Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
A máa launch mọ́tò òrìṣà April 29 lọ́wọ́ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Kẹ́mi Àfọlábí. Ní Oriental Hotels pátápátá. Èèyàn ti fẹ́ sí ayé mi ó. Òyìnbó, òyìnbó, sọ̀rọ̀ òyìnbó, ìyẹn lọ́dọ̀ sí òyìnbó, olóríṣà òyìnbó, ẹ̀sìn òyìnbó, yóò òyìnbó, ìyẹn lọ́dọ̀ sí òyìnbó, ìbàdàn yìí ti padà ìbàdàn ìbàdàn ló sí. Ìbàdàn yìí ti gbogbo òrìṣà Kẹ́mi Àfọlábí. Ṣé ti wà á dé síbẹ̀? Owó màmá sí máa ní bá sí Ìbàdàn o. Ẹ̀mí Àfọlábí fọwọ́ wá sí. Ṣàtijọ́ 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 ṣàtijọ́. Ojú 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 ojú. Ẹ̀mí ti padà bọ̀ sí. Ẹ̀mí bọ̀ sí ìbàdàn.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.